Oh,
Ẹ ilé.
he's a OG. He has been doing this for a long time, and he even have a chieftaincy title.
Ibẹ̀. Ibẹ̀.
I just saw this man, and he hunts with his bare foot. He march everywhere. He doesn't care. He hunts with his bare foot. Not like me wearing this. This place is tight. Oh. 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 We just got here and there's no sound of a gunshot. You see him crawling? That's how I'm gonna crawl right now. He's the one taking it home for the Alajas. They're gonna share it. Hello everyone, we are back again with hunting. This is the first hunting of the year, and I know all of you have been waiting to enjoy these hunting videos, and we're back again, and this is gonna be awesome. So we're going right now. We haven't started hunting. Everybody is coming and we are all going. We are somewhere in Abeokuta at Agbajege. This place is called Agbajege. So we are all going now and the hunting is about to start. Stay tuned. It's gonna be awesome.
Turaju. Ọ̀pá.
Àwa ní wàá pè bàbá ràbà nítorí ọdẹ wa lónìí. Bàbá ràbà bí pè báyìí. Ọdún méje ní fi ọdẹ dá báyìí. Ẹni bá yín ẹgbẹ́ ọ̀tún kó mọ̀ lọ́tùn, ẹni bá yín òsì kó mọ̀ lọ́sì. Gbogbo a máa yin lónìí kò ní ráfà o. A wà ní rògbè èèyàn boko báyìí. A ní ṣẹ́wí léra wa lórí. Yípa kòtò kò ní jẹ́ tiwa báyìí. A wà níyìn.
Níwájú.
Ó yá sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Ó ṣògo, ó ṣògùrè, ó tún ṣògo àti ọjọ́ ọba o, àti wọ́ọ̀rùn ọba o, ìbá ọlọ́jọ́ ẹni o, ìbá yín bàbá bá yín bá láti orí bàbá lúgbòso lọ́jọ́ bí ìbà rẹ o, bá jìtọ̀ bá yín o, lẹ́rìn ìjàgbó ọba o, àyìndẹ́bọ̀ jẹ́ ọba yín o, ìyá ńlẹ́lẹ́ nìkan máa ń wá o, ìyá ńlẹ́lẹ́ nìkan máa yìnbọn lóra wa o, bá a ṣe ń kóra wa jọ lọ́dọọdún ní ìṣẹ́jú ìṣẹ́jú náà lè yọ, ká má lọ́rọ̀ gbọ̀gbẹ̀ lẹ́nu báyìí.
The hunting is about to start.
Sáwọn yìí lọ tí wọ́n gbé lọ, wọ́n ti mọ̀ bẹ́ẹ̀. Ọgbà rẹ pọ̀, ọgbà rẹ pọ̀, ọgbà rẹ pọ̀.
Right now, the Ogbales are going and the Alajas are still waiting.
Yeah.
So
Yeah, right on.
after that, they're going to strategize and then they are going to enter the bush.
Wàhálà.
Yeah.
Àlè. Ẹ ní wàhálà.
So I will follow him today. All right, the Agbales are going this way, and the ones with the dogs, which are the Alajas, they are going this direction. So they are going to flush the bushmeat from this side down there.
Bọ̀. Ó sáré máa dó ń bí.
Okay.
So what's going on right now is that they are mounting their position and they have to organize each other so that they go in at once and flush the bushmeat out.
Àti yóò yá bọ̀ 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 kọ́tà lẹ́nà. Ìyá bọ̀ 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 bọ̀. Bọ̀ ló sì nọ́mbà délé ká tó wá. Ṣé bí wà wá yẹn? Ọdẹ bí wà wá yẹn. Ọ̀ya wo bí ọ̀gá.
These are the OGs. When you say OG, the person I'm following right now is a OG.
Ẹ má ìwọ o.
He has been doing this for a very long time.
Adio.
He's one of the greatest of the greatest Adaja in Egba land.
Tó kọjá wà wáyé ni.
You know him already.
Kálẹ̀ kálẹ̀ dúró kò sí náà ni. Náà ló máa wà máa rò dáa. Ẹbí náà.
Now he's running.
All right, all right, all right. All right.
So, if you guys don't know, these guys have insane stamina.
Abu.
When you talk about stamina, these guys have insane one.
Sẹ́ni kí dúró ń bí. Ẹni kò ní kó dúró ń bẹ́ẹ̀ náà.
Stamina, whoa, it's off the chart. And they're going to do this for hours till the hunting stops. So this is one of the Agbale, and we're still going.
Ẹ ṣe jẹ́jẹ́.
We're still going in. Listen, the shouting is about to start. And you guys already know why they need to shout, why they need to keep making noise.
Adélé mo dúró fún o. Bàdélé mo dúró fún o.
So he's trying to wait for the other guy, and we're going in already.
Ẹ ṣe sùúrù o, Bàdélé ó yá kíá.
We're going in already.
Báwo kọ́ bá wá?
He's going. You can hear the shouting is starting, and this is going to be awesome. So they already prayed, and hopefully we're going to get something great today.
Tẹ́rẹ̀! Oya, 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 oya. Ẹ táwọn.
You see, everywhere is so deep, and we're still going to pass like that, and
Wà. Ibẹ̀.
he must keep shouting so that they can know we are here and to scare the bushmeat out.
Ibẹ̀. Ibẹ̀. Yá.
The dogs are doing their job. He's doing his job as well.
Ibẹ̀.
You see, there's a dog right here.
Yá. Ibẹ̀. Rábùlẹ̀. Gbàgbé. Ọ̀dà wáyé. Ibẹ̀. Ibẹ̀. Ìwà. Yá. Ẹ̀tọ́. Ẹ̀tọ́. Wálé. Wálé. Yá. Oya, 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 oya. Wúrẹ̀. Wúrẹ̀.
You can see now we are under all this bush and everything.
Yá. Ibẹ̀.
We're under, and we still keep going.
Yá. Yá.
And we're going to walk miles.
Ibẹ̀. Ibẹ̀. Dàlúwò. Lọ́dún àdìgbò. Ọ̀wúrẹ̀. Wúrẹ̀. Ẹ̀jẹ̀ ń gbọ́kọ̀. Àdìgbò.
Oh.
Àdìgbò. Ibẹ̀. Ibẹ̀. Ibẹ̀.
Ooh.
Ètò farabalẹ̀. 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 Ibẹ̀. Yá.
Let's keep going.
Ibẹ̀. Yá.
So something about this is that you need to look at this space.
Ibẹ̀.
You see, it's just the space I'm going to follow now.
Ibẹ̀. Ọkọ̀ àdìgbò.
You see? Look here. Oh. Ooh.
Ẹ mú òbí kó wà mẹ́rin. Ah, bùwà. Wíwá kẹ́. Farabalẹ̀. Gbọ́gbọ́. Gbọ́gbọ́.
You can see, guys, they are positioned and they are ready.
Wúrẹ̀ yẹ. Ẹ wọ́n dúró. Wọ́n dúró bùwà. Ẹ. Kíwọ́. Ibẹ̀.
That's Pastor.
Wúrẹ̀. Abúlé. Wọ́n dúró. Láì ní lọ, ìlàjà wà mẹ́. Ibẹ̀. Wọ́n lọ búlọ̀kù ẹ̀rọ. Ẹ.
Pastor.
Àbọ̀ òtítọ́.
This is us going into the forest again. Oh.
Ògbẹ́gbẹ́. Gbẹ́gbẹ́.
Oh. We're trying to listen to what's going on. Yeah, he's trying to listen. He's calling them. Now he's crawling. Yep.
Ó parí. Parí. Ó parí. Òwúrẹ̀.
Yeah. You see him crawling. That's how I'm gonna crawl right now.
Ibẹ̀. Òwúrẹ̀. Jẹ́jẹ́. Jẹ́jẹ́. Òwúrẹ̀.
Oh.
Wọ́lá. Ìwọ.
There is no way in. But he has to create a path. He must create a path. That's his work. You see?
Ibẹ̀.
I told you, he's a OG. He has been doing this for a long time, and he even have a chieftaincy title
Ibẹ̀. Ibẹ̀. Ibẹ̀.
in doing this.
Ẹ pàjẹ́. Ẹ pàjẹ́. Ibẹ̀.
Yeah. It's dusty. The sun is kind of high.
Ibẹ̀.
It's not even kind of high.
Wọ́n sí ọ́.
It's really sunny.
Ẹgbẹ́ kan. Ẹgbẹ́ kan látàárọ̀.
You see? He's saying there is no sound of a gunshot since what's wrong?
Ó parí.
What's going on? Why? There must be a sound of a gunshot.
Máa wọ ìyá bẹ́ẹ̀.
We just entered a village.
Máa wọ débẹ̀ yẹn.
Okay, a small place.
Ṣẹlẹ̀ ìbọn náà gbà. Níbẹ̀ yẹn.
They need water. We just got some. Wow, they're really thirsty.
Hello.
All right.
Wọ́n ti pè mí lẹ́nu ọ̀nà àtàwọn náà fi rán ẹ sí mi.
We are still here. We just got here and there's no sound of a gunshot. We just went through a thick forest.
Wọ́n ní aago 10 lọ́la.
That's the first place.
Lọ́rí bá dẹ̀ máa pè ẹ́, máa sọ pé wọlé.
And so far there is no sound of a gunshot. We have to keep going. So the dog just drank some water. That's something in my eye.
Bẹ́ẹ̀ náà wà ní kàkà.
So the dog just drank some water,
Ṣé oṣù kìíní kankan náà?
and then
Ẹ ṣí oṣù.
we'll be going to another place.
Ká má lè kẹ́tù kan ṣe lópè. Ká má lè kẹ́tù kan.
It's going back.
Ṣé ká wò sísàlẹ̀ ni?
He's giving them water. Mo sọ pé ẹ̀ ń fún ọ lómi.
Sọ. Ìṣàṣe o, bọ̀. Bọ̀. Olórí o. Sọ. Ẹ má bọ̀ bí ẹlẹ́ la fẹ́ dà báyìí. Ẹ ilé.
Ó tó náà.
Ẹ̀yin ọ̀gbìnlẹ̀ ẹ má fẹ́ yín kólẹ̀ o. Sọ.
Ẹ̀dá wà ń bẹ̀. Àpọ̀ tó ń kọ́ ni.
No problem.
Ọjà wà á dó níbi tí ọgbà lẹ́wọ̀n wà á di o. Wà á tó lẹ́gbẹ̀ẹ́ mi. Àrùn dáadáa pẹ̀ ń sàlẹ̀ lọ́wọ́.
Bọ̀. Yàrá bọ̀.
Ó sì máa ń nà ẹ̀ gan-an. Wàá rí.
He said he should follow this place. He's gonna go that way.
Kí ló lọ ṣe mẹ́rin? Go back. Àbúyá bọ̀. Sílẹ̀. Ọ̀yá. Ẹ jáde bọ̀. Ẹ jáde bọ̀.
Now I'm following him again.
Bọ̀. Ilé mu wa. Sílẹ̀. Bọ̀. Ibẹ̀ ló máa bá. Orí o.
Here we go again. Round two. Let's go.
Bẹ́ẹ̀ ló ń lọ ọ̀nà sí bórobòro. Ẹ ti pátá. Ti pátá. Láàrin ẹ̀. Láàrin ẹ̀. Ibẹ̀.
If you are asking the question why they need to shout, I've been answering these questions in almost all my hunting videos. You need to watch other hunting videos so that you can understand. So they need to shout so that they can scare the bushmeat, so that they can run out.
Lẹ́yìn ọkọ̀ yẹ.
We just had there is one coming. You can hear. They said there is one coming around. There is one coming around. The dogs are so alert right now.
Ìwọ. Ìwọ. Ọ̀dọ̀ wa ilé yọkọ̀.
He said it's up to them at the back of the forest. Now we want to enter this place, and the dogs are coming around.
Ibẹ̀. Tẹnumọ́. Ó ń bọ̀ lẹ́yìn. Lájọmọ́sọ̀kọ lẹ́yìn. Ó ń bọ̀ lẹ́yìn ọkọ̀ yẹ.
You can hear him screaming. He's screaming his lungs out, trying to let them know.
Ibẹ̀. Ìwọ.
Oh, look at this dog, partially blind. Oh, it's a Hoji dog.
Ó bá yín o.
So that is actually, it's mostly caused by snake.
Ibẹ̀.
Whoa.
Ibẹ̀.
Whoa, this place is so tight. With all the noise, there is no gunshot.
Ẹjọ́ gbà lò. Ibẹ̀.
There's no one single gunshot, man. Oh my God, this place is tight. Oh.
Ẹgbọ́kọ̀ yìí lọ.
Oh.
Lọ́wọ́ rẹ̀. Ilé ti tó. Ó ti tó. Ó ti tó.
Oh. Oh my God. I need to keep up.
Ẹ̀yin bá délé ẹ̀kọ́ sọ́gbà lẹ́ mbẹ́.
Wow, this place is really tight.
Ibẹ̀. Olè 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 ẹgbẹ́ yà. Gbẹ́ndẹ́. Ibẹ̀.
Oh,
Ibẹ̀.
the Boss.
Ibẹ̀! Ibẹ̀! Ó! Wọ́n dúró! Wọ́! Ọ̀gá! Parí! Parí! Parí!
We are out again. I no gunshot.
Bọ̀!
Now I'll be following Agbale, which is that guy going all the way there. His name is Tunde. Baba Tunde. Oh, there Tunde.
Ẹ bá lélẹ̀. Ẹ bá tẹ̀lé yìí.
Kini? Wonder.
Ẹ lọ ń bóyè inú pápá.
One of the biggest work of Agbale that amazed me a lot is how they find the path in which they follow. And you start from all the way from there. They are supposed to just position yourself around like a circle. And when you keep going, when you start following the others, and wherever you get to, there is always one or two Agbale there. I don't even know how they get there. I don't know. And they are so amazing, man. And they have to be everywhere. And because when a bushmeat escape, it's up to them to trap it down. And now look at them here. I'm just so surprised in meeting them here. And now they are clearing their own part as well. And they're going.
Ṣé gbòógì lè àbùgbẹ́?
Oh.
Lànà ẹ jáde ni má lò dúró bẹ́ẹ̀ Kamilu.
Ow, ow, ow. Ow, ow.
Ibi bó tilẹ̀ wá wá sí.
Move.
Ibi bó tilẹ̀ wá wá sí.
Oh, man. This is the work of a hunter. This is how hard they work to put food on the table. We just got to where we're going to stay. Said we're going to stay here. We are very far away from everybody right now. We just noticed they are not coming to our side, so we need to walk to another side right now. Man, one thing is crazy. Look at this ripe purple.
Èèyàn kọ́ bí ẹ̀kọ́ jẹ́.
Oh.
Ẹ̀yìn làwọn ẹ́sìtì padà la lọ́ padà la róòdù yẹn. Ó ti yẹ wọ́n ti kọ́kọ́ budó síbẹ̀ yàtọ̀ fún.
Àti róòdù.
After a long time of cutting and finding the road, now
Ojú ọ̀nà lẹ́wà yẹn. Òye wà lọ bá ibẹ̀. Kọ́ máa lọ sí.
we found out that they are coming this side. So I'm trying to look for a part of the road then. You see? Look at me, guys. Oh. Oh. You see? Oh. Man. Ooh. We can hear sound.
Sound. It's like something is coming. So we are waiting. So I'm here waiting, and Tunde is somewhere inside there. So I have to wait here. So they are coming this way, and we've had two gunshots. Tunde is right there. So I have to wait here quietly. Look at me. That's the life of a hunter.
Four.
I just saw this man and he hunts with his bare foot. He march everywhere. He doesn't care. He hunts with his bare foot. Not like me wearing this. All right, well done. And they are going again. He just come all the way from there. There is a village over there. Tunde is still there. And I'm sitting over here. They can hear the sound of it. One is coming, one is coming. They're moving again to another place. So they're still coming from this side, and then they're going to face this side next. All right, we're done. Everyone is coming back. The dogs are coming back. The bush meats are there.
Kẹ́ni yóò ṣe sọ́kò pé
This is awesome, man.
kúrò wọn ìbá súré gbà wájú wọn ti sábúlé.
Men are still coming. There are still more bushmeat coming over.
Ọmọ òǹgbọ́rọ̀ ẹsẹ̀ rẹ̀ lọ ẹ.
And today is awesome so far.
Lẹ́ni pé ṣé kìíní
Not too much, but still cool.
wá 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 nígbẹ̀lú ẹgbẹ́ lápọ̀nà olùkọ́ lókè ibo pẹ́ẹ́tẹ́ ni mo fẹ́ kàrẹ́ òun rẹ̀ yóò ti dé bí o.
So we heard that a dog caught the other one. This belongs to the Alajas after everything they've done and the hard job and the great job. So it's the one taking it home for the Alajas. They're going to share it. This is the meat for the Alajas, and they are here to share everything. Just like sharing everything is the most essential and the key part of hunting. And these are the great Alajas. Sharing of meat is the most essential part. You know, when you go hunting and you're done with everything, you just have to share your spoils. So they have to gather together and share. The ones who are really doing the biggest job are the Adajas, the ones with the dogs. So they have cuts in every part in which they hunt. And after that, the ones who cut the bushmeat will have some special parts. And if it's the Adajas, their dogs, if it's the dogs that cut the bushmeat, then They carry everything. And after that, they will cut some parts so that they can give it to some other guys who participated in the hunting. So everyone is going to go home with something, which is awesome. So this is the most important and the awesome part, which everyone will be happy. And as they're doing that, they're going to share drinks as well. Thank you so much for watching. Don't forget to like, subscribe, share. More hunting videos coming your way. I love you. Have a wonderful day. Bye.